Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wò ó, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wò ó lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ká mọ̀ bábọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ̀sí ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ darapọ̀ mọ́ mi náà, ẹ ṣeun ṣeun. Ààrẹ Almaroof Bọ́ba Gúnwà, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Yóò yẹ yín kò ní yẹ ìṣẹ̀ṣe ó gbé ẹ̀yin náà láṣẹ Ọlọ́run. Oòduà gbè wá, ẹ ṣeun ṣeun. Oòduà ò ní padà lẹ́yìn tiyín náà, ẹ ní rógbé sọnù báyìí bí òṣèbí ọmọ. Samuel Olúwaṣeun, ẹ kú ètò gbogbo ilé. Àṣà wa ni àwa la làṣà, bẹ́ẹ̀ ni àwa la níṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa fi ránṣẹ́ sí àwọn èèyàn báwọn, ẹ máa fi ránṣẹ́ sáwọn èèyàn báwọn, ẹ máa fi ránṣẹ́ sáwọn èèyàn báwọn.
Yóò tó owó ni owó ni lágbà nífẹ̀ẹ́ òye. Ìlá Ọ̀ràngún ni wọ́n ti wọ́n
Ṣé ẹ rí bí mo ti ń gba Ìjẹ̀ṣà dé Ifẹ̀ tí mo ń gbà bẹ̀ dé Ìlá Ọ̀ràngún pé gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ káàró òjìrè, mo tún fẹ́ kẹ́mọ̀ ni pé adùn tún ń bẹ nínú oríkì ara wa.
sọ̀lọ̀ lọ́dúndún. Ládéjọ́ bí bàbá tiwa lónìí gbọ́ wéré jèjè. Àwa lọmọ ìsín ṣẹbọ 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 bíi kóòdù mọ́mọ́.
Gbogbo lọ́balọ́ba, gbogbo lóyè lóyè, gbogbo kábíyèsí tí mo délé bá fún tòní, mo kí yín o.
Ìkòrò ńlá fi nílé aláàárọ̀ mọ́.
Ọwọ́ àǹtílẹ̀ Ìjẹ̀ṣà, Ọ̀ọ̀nìrìṣà ní tilẹ̀ Ẹ̀fẹ̀, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀jálẹ̀ ayíkítí ogun ètírí ogun òkè lẹ́yìn Ìfẹ́ tó kọ́lé tútù tó kọ́tọ̀ rírin.
Nílé
Mo kí yín bàbá ni mo tún yín kí ẹ̀ nírò gbé sọnù báyìí bí ò ṣe bí ọmọ.
kí
Bá mi kábíyèsí His Imperial Majesty Ọba Adéyẹyè ẹni ètò Ògúnwùsì Ọ̀jájá kejì, mo kí yín sà.
Wéré gbẹ̀yìn ọ̀rọ̀.
Ọ̀ràngún tilẹ̀ là
Ayọ̀ ni mo tún ti gbórin ọ̀.
Déjì ń tàkúrẹ́, Tẹlú ń tìwó, Tìmì Àgbàlẹ̀ ń tẹ́dẹ̀, Àdìmúlà ní ti fẹ́ wàrà, gbogbo lọ́balọ́ba, gbogbo lóyè lóyè, Elégbòrò ń tilẹ̀ Ìjẹ̀bú-Jẹ̀ṣà, mi ò lè mọ dárúkọ gbogbo yín tán, àní mo kí yín sẹ́, mo tún yín kì.
Ẹni mo ti ṣe tán mo fẹ́. Kórókórókó. Lágbàgẹ́ lò tó ṣe tán gidi. Nílàbí òkò wọ́n bí ẹnu mi ni kì í rẹ̀ mí orin kíkọ.
Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olúwo tìwó, mo kí yín o. Alára àtàrà, Alájèrò tẹ̀lú àjèrò,
Títí ká pèdè àtàtà ká fi dẹ́rìn kò so.
Yorùbá náà ló nìyẹn àṣàbí òjé.
Àní mi níbi ká kọrin gidi àgbà ọ̀jẹ̀ ló
Fẹ́mi Adéòní kíní ń tọ̀ mí lára já ló ń wọ̀ mí lára bákan fún tòní. Èmi ò tiẹ̀ wá mọrú afẹ́fẹ́ tí ń fẹ́ lónìí. Àní àṣà yóò dàbẹ́ ni pé àwọn bàbá mi ńlẹ̀ Yorùbá, àwọn ẹni tó nílẹ̀, àwọn Ọlọ́fin Àdìmúlà, bàbá mi àkọ́kọ́, gbogbo wọn ti darapọ̀ mọ́ mi lórí ètò fún tòní. Alára mi ò balẹ̀ sẹ́, kíní kan ń gò mí èdè ní ọ̀rọ̀ ni wàláì. Bá mi ọmọ bàdégbèrú ẹ mọ́ somi mú fún tòní torí mo fẹ́ pèdè àtàtà ńlẹ̀.
bí ẹni kú bẹ́ẹ̀ ṣe ń dára mo mọ̀ rìn lọ́jẹ̀.
Mo mọ̀ ọ́n rìn, mo mọ̀ ọ́n wí, ó yé mi dáadáa. Àṣàlẹ̀ Yorùbá tiwantiwa náà ni. Ó kù bí ìṣẹ́jú 2 tí mo fẹ́ fún yín ká wá kán lọ agbami ètò. Ẹ mọ́ gbàgbé pé níjẹ́jọ́ mo ṣe ìlérí kan fún yín pé ohun tá àgbéyẹ̀wò fún tòní bá ti ń sin àwọn ọba aládé láyé àtijọ́. Àní ètò tòní máa wàyà mí sẹ́, ètò tòní máa lẹ́kan, ó máa légbà kan jọ̀rin lọ. Àlétò tòní ẹ mọ́ ṣàròrò àwọn tí wọ́n wà ńlẹ̀, àwọn tí wọ́n wà ńlẹ̀, ẹ sọ fún wọn pé kán darapọ̀ mọ́ wa lọ́wọ́ tá a wà yìí.
Nílé àrèsèlú àwọn ọmọ náà 16. Nílé ẹkú jẹ́ ńlá mara gbósòkun ọjọ́ ọmọ olóṣè alákùnrin ọmọ pàgìdà pàgìdà sọ gidi ní dọ̀tọ̀ pèrè. Ọmọ alájẹ òkótó gbígbẹ́ ni wọ́n gbé àwọn kì í rù. Ṣebí ọmọ ọlọ́mọ ní báwọn rù gì. Ọmọ adágilẹ́kùn èso ọmọ akọ̀yíkági àdúgbò rìnrìn lọ́jọ́ tí àrè ọjà tó fọ́nà bọ̀ lọ́jọ́ ọjọ́ sí. Apá ń sáré sáré
Ẹ ṣeun ṣe mo rí yín. Dípò Wàsíù Badmus, ẹ ṣeun ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
sáré ikú. Wọ́n láwọn ò mẹ́ni àrè ọjà fìdí ọ̀nà náà lé lórí.
Ó dá Yorùbá bọ̀ báyìí, wọ́n ní kànáńjẹ́ gbọ́ báyìí láwọn onúgbó ìjòkùn wọ̀rọ̀wọ́ láwọ̀ ọ̀dàn mọ́wọ́ máa wọ́ báyìí láwọ̀ òjò lákìrìjẹ kìrìjẹ lọ́mọ wo tí ń gbómi mu.
Nílé mi dọ́.
Adéàpọ̀ olúkìrìbìtì lọ́jọ́ tí lọ́jọ́ tí lọ́jọ́ tí.
Mo bá òbí mi sọ pé, mo bá òbí mi sọ pé o.
Kànáńjẹ́ gbọ́ àwọn onúgbó ìjòkùn wọ̀rọ̀wọ́ àwọ̀ ọ̀dàn mọ́wọ́ máa wọ́ láwọ̀ òjò lákìrìjẹ kìrìjẹ lọ́mọ wo tí ń gbómi mu.
Òbí mi sọ pé,
Bá òbí mi sọ.
Èmi ń lọ lọ́wọ́ mi ọ̀tún, koríko ń kọ́ mi lọ́wọ́ mi ọ̀tún, wẹ́rẹ́ wẹ́rẹ́ mò ń lọ lọ́wọ́ mi òsì, èjìrìn kọ́ mi lọ́wọ́ mi òsì, wẹ́rẹ́ wẹ́rẹ́.
Òbí
Koríko ìbá kọ́ mi lọ́wọ́ mi ọ̀tún, wẹ́rẹ́ wẹ́rẹ́ èjìrìn ìbá kọ́ mi lọ́wọ́ mi òsì, wẹ́rẹ́ wẹ́rẹ́. Wọn ò mórí ìwòsàn mi délé kòkòkò.
òbí mi sọ pé,
Alápẹ̀túbà ló kọ tọ́nà jẹ́ mi ọ̀nà ló wá pẹ̀tún tó gbádégbègé Àlàní tí mo fẹ́ gbókò ọ̀mọ̀ràn bẹ́ẹ̀ lọ lórí ètò Gbàgede Àṣà fún tòní.
òbí mọ́ tí ò wúlò, mo bá òbí mi.
Olódùmarè láfi bẹ̀yìn, ẹ dákun ẹ̀yin náà ràṣà ilẹ̀ yìí lọ́wọ́, ẹ wá ran ètò yìí lọ́wọ́ torí pé kí ni àpọ́nlé ò sí báyìí fọba tí ò lólórí, ètò tí ò bá lónígbọ̀wọ́ kò sápọ́nlé kankan fún.
Ẹ gbé polówó yín wá sórí ètò yìí, ẹjá fi tiwa, ẹjá fi gbé tiyín lárugẹ. Bẹ́ẹ̀ ni, ẹjá fi tiwa, ẹjá fi gbé tiyín, ká fi gbé e lárugẹ. Àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Ẹ wá sanwó ètò yìí, ẹ wá ṣonígbọ̀wọ́ ètò yìí níkànnì Kadej Entertainment Radio tá a kẹ̀tẹ̀ǹfẹ̀ sí níkànnì Kadej Promotion tá a wà yìí. Ẹnu mi àgọ́ sábà pé tínú èèyàn bá dùn jù ń gbà míì, béèyàn bá jẹun tó bá láta dáadáa nílẹ̀ Yorùbá, àtúmọ̀ ń géra wa láhán jẹ, àbí kásàmọ́ ṣe dáadáa. Ẹnu mi àgọ́ níkànnì Kadej Promotion tá a wà yìí, ẹ wá ṣe ìpolówó ọjà yín, ẹ já fi ohun tá a ní, ẹ já fi gbé tiyín lárugẹ. Ohun tẹ́yin náà ní, ẹ wá fi gbé ètò yìí lárugẹ. Ẹ mọ̀ pé àṣà wa ni, ìṣe wa ni, tiwa làṣà, tiwa níṣe. Àṣà yìí ò sì gbọ́dọ̀ parun. Kó mọ̀ lọ di wípé ẹ àákúnlẹ̀, àásàpòkọ́, àwa dìde, ọwọ́ wa nílé tó mọ́. Ẹ ayaba Ṣadé Aláwòdé Àgbànà, ẹ ṣeun ṣeun mọ́ mi nìyẹn. Kásàmọ́ ṣe dáadáa tó dáa mọ́lẹ̀ tí ò mọ́la tẹ̀ pé bá a bá ti rọ́ bàbá yìí, dandan náà ní ká rí olórí. Bá a bá ti rí orí, dandan náà ní kárádé. Ẹ̀ sẹ́rí orí tí ò bá ti ní fìlà báyìí, wàláhì kò sápọ̀nlé fún. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín màámi ayaba Ṣadé Aláwòdé Àgbànà, ẹ ṣeun. Ayọ̀rìndé Olúwaṣeun, atọ́kùn ètò, ẹ kú ètò yìí, à ń gbádùn yín gan ni. Ẹ ṣeun ṣeun. Ẹ mọ̀kànjá gbádùn ara wa nìkan o. Bẹ́ẹ̀ bá ti ń gbádùn mi, ẹ jẹ́ kẹ́mi náà gbádùn yín. Ẹni pé èmi ò tí ì sanra báyìí. Àwọn bàbá aláwálẹ̀ Yorùbá sì rèé, ó ní bó ti mọ́ tí wọ́n mọ jọ̀lọ̀, tí wọ́n mọ dán, tí wọ́n mọ ṣe wíwẹ̀. Ẹ̀yin náà wá ṣe bẹ́ẹ̀ fún ètò yìí. Ó dáa, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ kí àgbà òkè náà ń lọ káwá kan lu agbẹ̀yìn lèbó bẹ́ẹ̀ tí mo ń sọ ọ́.
Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa o, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ o, ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ o, ẹ̀sìn ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ifá ní òkú súná rẹ̀ nàrẹ́. Ifá ní òkú súná rẹ̀ nàrẹ́. Ọ̀sásùn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aláyéláyé omi àbíọ́ta. Alásàràsà omi àlẹ́ odò. Àwọn ìgbàmọ̀lẹ́wọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pé òsùn ọmọ. Wọ́n wá fi rúgbọ̀n díyà pínpín. Ajá fún ìṣẹ̀ṣe tí ń sọ lórí òrò láyé o. Agùnfún ìṣẹ̀ṣe tí ń sọ lórí òrò níwà àrùn. Ǹjẹ́ bàbá ẹni ìṣẹ̀ṣe ni? Yèyé ẹni ìṣẹ̀ṣe ni? Ike ẹni ìṣẹ̀ṣe ni? Gbogbo rúmọlẹ̀ ẹni ìṣẹ̀ṣe ni? Ìṣẹ̀ṣe lábọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ̀ bọ̀rá ń jọ́sìn. Ìṣẹ̀ṣe lábẹ́ nífẹ̀ẹ́ ọjà yẹ ká tó bẹ̀ bọ̀rá. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa.
Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe yìí dọwọ́ ẹ̀yin baba ńlá wa, ẹ má jò ó bàjẹ́, torí pé kí ni orí ẹni báyìí ìṣẹ̀ṣe ẹni ni, ọmọ ẹni ìṣẹ̀ṣe ẹni ni, ìlú ẹni ìṣẹ̀ṣe ẹni ni, aṣọ tẹ́ni ń wọ̀ sọ́rùn ìṣẹ̀ṣe ẹni ni. Ẹ má jò ó bàjẹ́ torí pé ìṣẹ̀ṣe wa òun náà ni ìṣẹ̀ṣe wa, tiwantiwa, àwa la làṣà, àwa la nìṣe. Ibi tá a wí gangan náà ládé yìí, ibi tá a wí gangan náà ládé yìí. Adájọ́ mọ́yẹ̀, asọ̀rọ̀ mọ́yẹ̀, bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù ó yà wá rú wọn ni. Yóò bá ní kókó báyìí léegun yán ṣùkú léegun àgbàdo, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yóò tọ́. Ìlérí tí mo ṣe fún yín níjẹ́jọ́, ìlérí náà ni màá wá múṣẹ o fún títí òní. Ìlérí náà ni wípé bá a ti ń sìnkú àwọn ọba aládélẹ̀ Yorùbá láyé àtijọ́, ó là á gbéyẹ̀wò lórí ètò fún tòní. Ọ̀nà wo làá wà kọ́kọ́ gbé gbà báyìí? Torí pé kí ni ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù ò bá. Ní ìjẹ́jọ́ mo rìnrìn àjò, ọ̀nà jìn dáadáa. Mo ṣèwádìí lọ nípa bó láti sin àwọn ọba aládélẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan bẹ tó yẹ pé mo ti gbọ́ tí mo ti mọ̀ láti ìgbà tí mo ti ń ṣèwé bọ̀. Èmi ò wá kàn fẹ́ gbé wá sátẹ́gùn bẹ́ẹ̀. Mo wá nílò láti lọ ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan. Bó ló ti á rí, bó ló ti jẹ́. Ohun tí mo bá bọ̀, Òun rèé o, ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá. Báàmì ọmọọba Adédàpọ̀ Àgbànà, ṣé ẹ ti ṣe tán? Báàmì ọmọọba Adégbèrò Adéwálé, ṣé ẹ ti ṣe tán? Olúwafẹ́mi Adéòní bàbá Pàróńtò, ṣé ẹ ti ṣe tán? Ẹ fẹ́ gbọ́ àṣà ilẹ̀ Yorùbá. Ó dá gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin lóyè lóyè, mojúbà yín fún tòní. Ìbọn ọba aládé tó ládé lórí, ìbọn ọba aládé tó ṣẹ̀ fẹ́ gbadé, ìbà aládé ládé tó ṣẹ̀ fẹ́ gbọ̀pá, ìbà gbogbo ẹni tí ń bẹ lápèrè, gbogbo ẹ̀yin bàbá mi ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjì, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìbà yín o. Torí wọ́n ní kẹ́rẹ́jẹ́ gbá wọnú igbó ìjòkùn ọ̀rọ̀ wá wọ̀dàn mọ ọmọ wa làwọn òjò lákìrìjẹ kìrìjẹ lọmọ àwọn tí ń gbómi mu. Àdíáfọ olókìrìbìtì lọ́gọ́ tí ń bẹ láàrin òṣì, lọ́gọ́ tí ń bẹ láàrin ọ̀tá. Ó ní ẹ yàgò lọ́nà lónìí, ọmọ àwo fẹ́ lọ. Gbogbo ọ̀gbẹ̀rì tí ń bẹ nínú igbó lónìí àgòyà, ìtàkùn wọ̀rọ̀wọ̀ nínú igbó yìí lónìí àgòyà. Ìbà aráyé o, ìbà ìjìgbọ̀nà, ìbà akọ́dá tó ti ń dá tiwọn sórí ewé, ìbà àṣẹ̀dá tó ti ń dá tiwọn sílẹ̀ pẹ̀pẹ̀, ìbà gbẹ́fàgorí ọ̀run báyìí tó dá tiẹ̀ sórí òfurufú jágado. Èyí tí mo wá wí lónìí, ẹ mọ̀ jẹ́ ohun mi o, torí àdáṣe báyìí ní wọn mọ́, ìbà ò gbọ́dọ̀ wọ́mọ ènìyàn. Mo ti gbé wá síwájú yín fún tòní, ẹ mọ̀ jẹ́ ntẹnugbó bí ọwọ́. Gbàgede àṣà. Bá àti wá rìn rèé, ẹjá bẹ̀rẹ̀ báyìí. Lákọ̀ọ́kọ́ ńlẹ̀ Yorùbá, àìsọ pé ọba kú, torí ọba yìí kú ńlẹ̀ Yorùbá, ọba máa ń papòdà ni. Ṣẹ̀wárí ńlẹ̀ Yorùbá, nígbà tí ọba bá papòdà, á sọ wípé ọba wàjà, àìsọ pé ọba kú ńlẹ̀ Yorùbá. Ẹ̀já kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Nígbà tí ọba kò Ṣàngó ti sò, èyí ló wá mú kí ọba jà. Ṣàngó wá jà títí, igi dá nílé ó para oko, àjà jìn nílé ó pèrò ọ̀nà. Wọ́n wá mú kẹ̀kẹ́ jìn ọ́ gboko akọ́mọ nípa nílé Ọ̀rúnmìlà. Iwájú ọpọ́n ẹ̀fọ́ ọgbẹ́yìn ọpọ́n ọfọ́ olùmú ọ̀tún ọlọ́kànrò sí. Bó ló ti á jẹ́ tí Ṣàngó wá jà bí iná? Ifá wa sọ wípé ohun tí Ṣàngó ń sọ ni pé ẹ yé sọ wípé Ṣàngó so, Ṣàngó ò so, ọba ò so. Àtìgbà náà láti wá wò pé ẹni àpọ́nlé lọ́ba, ẹni àpọ́nlé ládéládé lẹ̀ Yorùbá. Ẹ mọ̀jà máa sọ wípé ọba kú mọ́. Nínú ká sọ wípé òpó yẹ̀, tàbí ká sọ wípé ẹja ńlá lọ lómi, tàbí ká sọ wípé ọba wàjà, tàbí ká sọ pé ọba ò sí mọ́. Nǹkan tá a máa ń sọ rèé. Ṣẹ̀wárí ìgbà tí ọba bá ti wàjà ńlẹ̀ Yorùbá, lẹ́yìn ìgbà tá a bá ti parí orò, kí là á ṣe? Àwọn ìlú kan wà tó jẹ́ wípé ní kété tó bá ti wàjà báyìí, wọ́n lọ rèé gé gbogbo igi tí ń bẹ láàrin ọjà àti nínú ààfin, wọ́n lọ rèé gé lórí. Nígbà tán bá ti gé lórí tán, àwọn ètùtù míì yóò wá tẹ̀síwájú. Ohun tó pamọ́ láàrin èèyàn méjì sí mẹ́ta tí ò hàn sí ẹlòmíì, ó là ń pè ní awo. Wíwo báyìí sì lẹ́nu awo wo. Àwọn kankan bẹ tá a gbọ́dọ̀ sọ látẹ́gùn. Lára ẹ̀ làwọn orò tá a máa ń ṣe fún àwọn ọba kó tó di pé a gbé ọba sí kòtò, a gbọ́dọ̀ sọ. Ògúnyẹ́ ni asòro sọ bí ọ̀rọ̀. Ṣé ẹ̀ bá mi bọ̀ ẹ̀yin ọmọlẹ̀ yóò bá ẹ̀yin ọmọ kóòtù òjìbí? Lẹ́yìn ìgbà tá a bá ti wá parí gbogbo orò ìsìnkú ọ̀. Ní irú àwọn èèyàn kan tí wọ́n máa ń bá ọba rìnrìn àjò, mo kọ gbogbo ẹ̀ sílẹ̀, mo mọ̀ ọ́n ságbárí. Ọjọ́ tí sí kòtò, oríṣi àwọn èèyàn bíi mẹ́jọ kan ní òbọ̀ ọba rìnrìn àjò ńlẹ̀ Yorùbá, ìyún láyé àtijọ́. Ẹ jẹ́ wa máa kà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ó bá ọba wàjà, ìyún àwọn tí wọ́n bá ọba rìnrìn àjò lọ́gọ́ tá a bá sin òkú ọba. Àrẹ̀mọ ọba ó bá ọba rìnrìn àjò. Àrẹ̀mọ tí mò ń sọ yìí kì í ṣe ọmọ tó ti inú ọba jáde o. A máa ń jẹ oyè yìí, á jẹ́ bí ẹni joyè ni. Bẹ́ẹ̀ ni, kò sí pé ìdílé kan báyìí ní jẹ àrẹ̀mọ ọba, irọ́ o. A máa ń yàn káàkiri ni. Mọ́gàjí ó bọ́ba rìnrìn àjò, ìyájìn yóò bọ́ba rìnrìn àjò, agúnpopo, olùsàmì, òsì ìwẹ̀fà, olókùn ẹ̀sìn. Olókùn ẹ̀sìn ni Yorùbá ń pè ní abọ́bakú. Àwọn wọ̀nyí wọ́n bọ́ ọba rìnrìn àjò lọ́jọ́ tá a bá sin òkú ọba. Ṣe rí àwọn tí mò ń sọ yìí? Ẹ jẹ́ sọ àwọn tóbìnrin náà, àwọn tó kun olóyè àwọn ọkùnrin ni mo sọ yìí. Ẹ jẹ́ sọ tàwọn obìnrin tí wọ́n bọ́ba rìnrìn àjò lọ́jọ́ tí mò ń sọ yìí náà. Ìyá ọba ó bọ́ba rìnrìn àjò. Ṣe rí ìyá ọba tí mò ń sọ yìí kì í ṣe ìyá tí ọba tinú rẹ̀ jáde o. Ọjọ́ tọ́ba bá ti gorí àpèrè báyìí la máa ń yan ìyá ọba fún ọba. Èyí ò ń lẹ̀ Yorùbá.
Láyé àtijọ́ yóò bọ́ba rìnrìn àjò. Ìyá náà sọ yóò bọ́ba rìnrìn àjò. Ìyá lágbọ̀n yóò bọ́ba rìnrìn àjò. Ìyá mọ̀lẹ̀ yóò bọ́ba rìnrìn àjò. Ṣe rí ìyá mọ̀lẹ̀ yìí, òun ni olórí gbogbo àwọn onífá pátápátá láàkó náà. Ọlọ́run kú mẹ́fun náà ó bọ́ba rìnrìn àjò. Ìyá mọ̀nárì, ìyá alẹ́ orí àti ààrẹ orí ìtẹ́, àwọn wọ̀nyí náà wọ́n bọ́ba rìnrìn àjò lọ́jọ́ tí ọba ó bá rìnrìn àjò tá à ń sọ yìí. Ṣe wá rí àwọn tí mo kà sílẹ̀ yìí, ní gbogbo ìgbà tọ́ba bá ti ń bẹ lókè èèpẹ̀, tọ́ba ń bẹ ilé ayé, ayé tọ́ba bá ń jẹ làwọn náà lè jẹ o. Nǹkan ẹyọ kan tí wọn ò lè ṣe, tí wọn ò lè bọ́ba ṣe ò ní pé wọn ò lè gorí aya ọba pé àwọn fẹ́ bá ọba ṣe bí ọkùnrin. Ó tán. Ọba lè dájọ́, àwọn náà lè ṣe dájọ́. Bọ́bọ̀ ò bá sí ní ilé, àwọn ni wọ́n ṣe bí ọba. Bọ́n bá rìn láàrin ìlú, iyì tí Yorùbá ò fún ọba náà ni Yorùbá ò fún wọn. Ṣé ẹ gbádùn mi? Àwọn wọ̀nyí ni wọ́n bọ́ba rìnrìn àjò láyé àtijọ́. Ṣùgbọ́n láyé òde òní, ọ̀làjú ti dé, ó ti kó gbogbo àwọn kinní wọ̀nyí lọ. Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀làjú, torí pé kíni àá ti á gbọ́ pé odidi èèyàn bíi mélòó kan làwọn náà tí wọ́n ò finú fídọ̀ gbọ̀nà ọ̀run lọ lọ́gọ́ tá a bá sìnkú ọba. Bó ti rí gangan rèé láyé àtijọ́ lórí bá a ti mọ̀ ń sìnkú ọba. Bàrà la sì ń sìnkú ọba sí nílẹ̀ Yorùbá. Dégbèga Àlàní, èyí tí mo sọ lédè yìí náà ó tó fún tòní. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ohun tí màá mú wá sórí atẹ́gùn ni àwọn tó tẹ ìlú kọ̀ọ̀kan dólẹ̀ Yorùbá. Ta ló tẹ Ìjẹ̀ṣà dó? Ọdún wo ni? Ta ló tẹ Ilé Ifẹ̀ dó? Ọdún wo ni? Ta ló tẹ Ìwó dó? Ọdún wo ni? A ti ṣèwádìí, ó sì ti wà ńlẹ̀. Ọjọ́ mẹ́jọ òun lẹ́mọ̀ gbọ́yìn. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ bàámi ọmọọba Adédàpọ̀ Àgbànà tí wọ́n jẹ́ alákòóso gbogbogbò nílé iṣẹ́ Cadet Promotion tá a wà yìí. Ẹ ṣeun ṣe, mo dúpẹ́ o pé ẹ fàyè gba Adégbèga Àlàní pé ó yá máa pariwo àṣà lọ. Bámi ọmọọba Adéwálé Adégbènró tí wọ́n jẹ́ alákòóso gbogbo ètò pátápátá, ẹ ṣeun ṣeun, èmi dúpẹ́ lọ́wọ́ yín. Olúfẹ́mi Adéòní, bámi dáadáa, wọ́n fẹ́ràn àṣà, ẹ ṣeun ṣeun, èmi dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò mí nílé ní ketekete, orílẹ̀-èdè Nàìjíríà tún yá o. Èmi ń lọ sí Fẹ̀wàrà nílé ibi tá a gbé bí mi títí di tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà níkànnì tá a wà yìí, ẹ̀yẹn sà ti ẹ̀yẹn kọ́ sórí ibi tẹ́ tí ń dà ń sákì mi o, ẹ sà kọ́ sí pé Dégbèga Àlàní mo fẹ́ ṣe ìpolówó ọjà, àwọn ó sì gbàbẹ̀ wọlé, àá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ pè, á fi ránṣẹ́ sí yín. Bó sì jẹ́ Dégbèga Àlàní náà lẹ fẹ́ kàn sí, 08130750546. WhatsApp nìkan ni o, 08130750546. Títí di ọjọ́ mẹ́jọ tí a tún pàdé ara wa padà níkànnì tá a wà yìí, èmi á mọ̀ sọ wípé ó yá káre fẹ́ wàrà o, ó yá káre fẹ́ wàrà o, ó yá káre fẹ́ wàrà o, ká lọ jẹgbẹrẹ.
Ọlọ́ba, mọ́lára o, mọ́lọ́ba, àyà mi balẹ̀ mọ́lára o. Ifá ará ìkọ̀ àwùsí o, ifá pẹ̀lẹ́ ará ìdúró mi àwísẹ́, ifá pẹ̀lẹ́ ará àwòrán níbi ojúmọ́ rere tí mo wálé ayé.